Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lóhun òkọrin torí àgùntàn ló máa ń dà lọ bí ewúrẹ́. Tọ́ba ní tọ́ba ti da àgùntàn báyìí, ó lọ nìyẹn, torí wọ́n ní wọ́n fáwọn ládírẹ́sì wọn mẹ́rin tó ṣe kan, àwọn kan ń dà lọ, àtọkọ àti ìyàwó. Àwọn warriors tẹ́ni wọ́n máa dírẹ́sì ibi tó ń lọ o. Àwọn èèyàn ṣàgùntàn, àgùntàn wọn ló fẹ́ jèrè ọkàn. Ta ló máa ríre irú wọn? Ò lè preach fáwọn pé káwa di Christian. Àwọn wo sáwọn àwọn lẹ́mìí Ọlọ́run? Tẹ́mi kan bá preach ìgbárùnmọ̀lẹ̀ fún wọn, wọ́n máa gbé Jésù wọlé. Wọ́n sọ pé ọtí Jésù ń pa wọn báyìí, wọ́n máa ní ọtí ìgbárùnmọ̀lẹ̀ ló ń pa wọn jàre, ọtí ìgbárùnmọ̀lẹ̀ ń pa wọn. Wọ́n láwọn Ọlọ́run yàrá gbé mi síbẹ̀, ẹ wá jí mi má àgùntàn. Àwọn olàgùntàn, àgùntàn tó bá jèrè, àgùntàn ta ni? Ẹ jẹ́ mi wẹ́ṣẹ́ ẹ̀yin warrior tẹ̀ wá bẹ́ẹ̀ gbọ́ àwọn lágùntàn. Mo ṣọ́ ẹ̀pẹ́ ìtẹ̀lẹ̀ jágùntàn. Wọ́n lo slang yẹn fáwọn warriors. Àgùntàn báwo? Àwọn tí wọ́n bring odidi team kan tó bring odidi àwọn tó pera wọn ní bàbá tiẹ̀ jẹ́ kanlẹ̀, bàbá tiẹ̀ jẹ́ kanlẹ̀. Wọ́n bring ones down, ordinary warriors, just warriors without conjunction. Lẹ wá pè wọ́n lágùntàn. Wọ́n ṣàgùntàn ọ̀hún.
Kó gba Jésù. Lizzy Anjorin kan lè ti torí Tọ́pẹ́ kó gba Jésù.
Ní kíni?
Ẹ ké ẹ
Wọ́n lè gba Jésù. Ẹ má bínú, ẹ̀yin Christian, I'm so sorry, I'm so sorry, ẹ má bínú. Ìdí mo pé wọ́n lè gba Jésù ni pé àwọn Christian náà ló ń wá fún wọn àtàwọn mùsùlùmí. Mi ò tí ì rí gbogbo àtàwọn tó ń ṣépè fún Yèyé Mẹ̀ṣọ́, tó ṣépè fún Florida, tí wọ́n ṣépè fún Rotimi, tí wọ́n ṣépè fún Mr. Lawal, kò tí ì sí tó máa fọwọ́ sọ̀yà pé oníṣẹ̀ṣe lòun. If you see their name, bí kò máa jẹ́ Ṣukura, kò máa jẹ́ Elizabeth, sorry ẹ̀yin Elizabeth, ẹ̀yin Ṣukura, like Christian and Muslim name náà ń jẹ́, kò sí tó jẹ́ orúkọ tradition. So these two people, they claim they are Christians, they are Muslim, going to church, going to mosque, but their mindset is evil. So they are Christian and Muslim. Yèyé Mẹ̀ṣọ́ dẹ̀ wo ọ̀tún, wọ́n wo ọ̀tún, wọ́n rí i pé Christian ló ń ṣépè fún mi. Wọ́n wo òsì lórí social media láti ríyàn tó gbé Bible wà náà tó ní Florida ò ní kíje. Àdẹ̀dúpẹ́ fọlọ́n, Florida is doing fine, very intelligent baby girl. Ọmọ ìkókó tí ò ṣẹ̀yìn, kí nìyá ẹ̀ ṣe? Kí nìyá ẹ̀ ṣe? Kò ṣẹ̀yìn, ìyá ẹ̀ náà ò ṣẹ̀yìn.
Ilé kan rẹ̀ mí lẹ́kùn Amos. Ó ní ìyìnrere.
Ẹ dúró, ìyá ẹ̀ náà ò ṣẹ̀yìn. Orí social media yìí, nígbà tí Yèyé Mẹ̀ṣọ́ bí Florida lọ sọ pé ọmọ yẹn ò ní di súná, kò ní gbọ́. Wọ́n dárúkọ ẹ̀, wọ́n dárúkọ ìyá ẹ̀ ni, tó dẹ̀ yẹ pé abẹ ní Lizzy Anjorin fi bímọ yẹn. Kì í ṣe pé wọ́n bímọ lójú ara wọ́n làwọn ni tọmọbìnrin yẹn ń kú lọ. Abẹ́rẹ́ fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ ń gbà yẹn ni wọ́n dẹ̀ sì ń ṣépè fún pé àfi kó kú, àfi kó kú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Christian, they are Christians and Muslims, they are Christians and Muslims. Èyí tó bá ṣùọ̀ fún gbà yẹn pé oníṣẹ̀ṣe lòún kó bọ́ta, gbogbo àwọn blogger tó ṣe ṣó fún Yèyé Mẹ̀ṣọ́ tó ń blackmail, you all are Christian and Muslim. Kò sí tó fọwọ́ gbáyà ipe yes, oníṣẹ̀ṣe ni mí, mo máa fi ṣe. No, ẹ gbé Bible wá, ẹ gbé kúrò, kò sí nǹkan tẹ́ fi ṣépè fún. And you now ask she should be Christian. No, she can never be. But èmi kàn sọ perspective tèmi ni. Ó pẹ gbogbo kíní pẹ̀lú nǹkan tá a sọ pé bóyá ẹ̀sìn àjòjì téèyàn tiẹ̀ ń ṣe gan ló jẹ́ kéèyàn máa ṣìwàwù àtorúkọ àjòjì, because ẹ̀rẹ́ lomi a máa jẹ́ Sarah, wọ́n á ní Sarah nínú rẹ̀ lọ́lọ́run fi sọ́dọ̀ lọ́mọ. Ẹ̀rẹ́ lomi a máa jẹ́ Káfáyà, a máa jẹ́ Káfílà, a máa jẹ́ Ṣukúrà. Tó bá dẹ̀ máa wo túmọ̀ orúkọ yẹn, wọ́n á ní ìtumọ̀ ẹ̀ da ẹ̀tọ́ lọ. Ẹlòmí a máa jẹ́ Mary, ipe ìyá Jésù ni. Ẹlòmí a máa jẹ́ kinní kan Anna, ọ̀sán Anna dọ́mọ́lọ́mọ. Ṣùgbọ́n lọ́wọ́ wọn, gbogbo wọn ló ń ṣépè forí tí ò ṣẹ̀ wọ́n. Gbogbo wọn ló ń wish Lizzy Anjorin bí ikú, bí ikú, bí ikú. Ṣé kìí ṣe orúkọ àjòjì? Bóyá another ìtumọ̀ ló ń fún wọn ló jẹ́ kí orúkọ nípa orúkọ ọmọ á máa ròyàn. Bọ́ọ̀lù jẹ́ orúkọ àjòjì tó ń jẹ́ òun ló jẹ́ kó máa ṣìwàwù. You don't understand.
Ẹni iṣẹ́ ta fi ràn wọ́. Ìyàlẹ́nu ni wípé ó ti pàlànà dá. Kàkà kó o máa wọn àgùntàn wánú agbo.
Àgùntàn.
Ìwà rẹ̀ ti lọ́pọ̀ àgùntàn sáwọnù ìgbẹ́ lọ. Àánú ṣe mi fún ọ. Tòrọ̀jọ́ ẹ̀san tó súnmọ́ ọ̀dẹ̀dẹ̀. Bó ṣe kọ́ nìyẹn. Iṣẹ́ tá a rán ni pé kó lọ ṣe ìyìn rere káàkiri àgbáláyé.
So o wàá kọrin yẹn ní kò síbi tó o ti lè kọ orin yẹn. Ohun tó gbé mi ní Jésù, ìwọ ìdùnnú ní ọmọ lẹ́bùn tá a ti tọ́pẹ́ wà ní. Òun ni ìyá gbogbo lórin gospel Nàìjíríà.
Ìyá ta ni?
Ìyá gbogbo.
Tó bá jẹ́ àwọn ìyá gbogbo olórin tẹ́lẹ̀tẹ́lẹ̀, á gbé kúrò lọ́wọ́, á gbé fún Yínká Aláṣeyọrí. Bá mi o, wòlíì ìmọ̀ọ́kọ yìí o. Tó bá jẹ́ pé ìyá gbogbo olórin lẹ gbé fún wọn, á gbé kúrò lọ́wọ́, á gbé fún Yínká Aláṣeyọrí, àbí ká gbé fún Ṣọlá Àlìsìn. Ìyá gbogbo àwọn wo lolórin? Àwọn ló ń gbórin wọn, á fún wọn mọ́. Ayé ló gbé wọn débẹ̀, ayé dẹ̀ ready láti gbà lọ́wọ́ wọn. Àmọ́ ti gbàgbé ni ìyá gbogbo olórin kẹ̀. À ẹ lọ́wọ́ àìpọ̀n ẹgbẹ́ kúrò. Gbogbo olórin wo? Kí ló ń kọ tẹ́nìkan ò kọ rí? Kí ló ń kọ tẹ́nìkan ò kọ rí? Gbogbo ìyá àwọn wò?
Gbogbo olórin.
Gbogbo olórin kẹ̀.
Ìyá gbogbo olórin ní Bọ́lá rẹ. Ìyá gbogbo olórin, grandma ní Bọ́lá rẹ. Tọ́pẹ́ Àlàbí ni màmá gbogbo olórin.
Níbo?
Ó mọ̀pọ̀ tó wà ní.
Ẹ dá padà.
Ó mọ iye àgùntàn tó jẹ́ kó
Wọ́n ní ìyá Bọ́lá rẹ ní ìyá gbogbo wọn. Mi kúkú mọ àwọn ìyá yẹn. Ẹ̀yin màámi, ẹ má bínú o. Ẹ̀yin ò ṣe scandal tí torí gbogbo àtẹ̀yìn fi ń kọrin, orúkọ yín ò bàjẹ́. Tó bá yẹ pẹ̀yìn lẹ dáadé gbogbo olórin fún ìyá tó ń darúkọ, ẹ lọ yọ kúrò. Adé ẹ̀gùn lẹ délé wọn lórí, ó ń gún wọn lórí o, ó ń gún wọn lórí, òun jẹ́ kó máa ṣìwà wo. Ẹ lọ yọ adé yẹn kúrò, ẹ gbé fún Yínká Aláṣeyọrí. Ọlọ́run á máa fi ọgbọ́n sínú ọmọdé ńgbà mi, á máa fi àgọ̀ sọ́pọlọ àgbà. Tábàdẹ̀ ti gbá wọn ará àgbàlagbà tó bá ti ń ṣaburú, tó ti ń ṣaburú, ẹ̀tọ́ wa ní sí pé ká ètè jẹ́ kó mọ̀ pé aláburú ni, ẹ sún sẹ́yìn kó tó di gé àràbà.
Ó tó bá jèrè àgùntàn kan fọlọ́run, ọmọ bínú àwọn áńgẹ́lì ṣe máa dùn ní. Títọ́pẹ́ bá débẹ̀ ló bá ní gbogbo ẹ̀ńtẹ́ wa ń bílíọ̀nù, ta ló fẹ́ gba Jésù? Torí pọ́kàn rí lùkù Tọ́pẹ́ lásán. Lẹ́kọ̀ọ́ wa kan ní bí December, mo ti torí lẹ́kọ̀ọ́ ní member ẹ̀yọ kan ṣoṣo. Kò gbowó náà, lẹ́kọ̀ọ́ tún tẹ̀wọ́ sẹ́mi ni. Tó bá ní pé mo wá síbí láti wá sọ fún gbogbo yín pé ká fàyè yín fún Jésù, ta ló máa jáde kó fàyè ẹ̀ fún Jésù? Ṣọmọ èèyàn tó máa jáde nítorí Tọ́pẹ́ ni? Wọ́n kàn rí Tọ́pẹ́ lásán. Ẹlòmíì máa rí Tọ́pẹ́ báyìí, á fẹ́ ya wèrè. Ìwọ tọ́lọ́run ti brand látọ̀run wá.
Wọ́n fẹ́ ya wèrè. Orí àwọn tó rí wọn tó fẹ́ ya wèrè ló burú. Orí àwọn tó bá rí wọn tó fẹ́ ya wèrè burú. Ẹjọ́ ta ni wọ́n ta máa rí wọn tá ya wèrè? Tó bá ti lè mú fans lólórin tó fẹ́ ya wèrè, that means orí olórin yẹn gangan alábọ̀dé lólórin, because kí ló táwọn yọrí ẹ̀ tó máa ya wèrè? Ìjọ tí mo rí Yèyé Mẹ́ṣọ́, ẹ̀rín àti ọ̀yàyà la fi dì mọ́ra wa for the first time because I love her. Sọ̀rọ̀ mi yé yín? Tí n bá rí bá mi Olúwayé Wàsíù lè máa kúnlẹ̀ tí máa fẹ̀rín wọn, ṣùgbọ́n ká dẹ̀ máa rí wọn ká máa ya wèrè, wọ́n wà scary láti rí. Ẹjọ́, ẹ má lọ rí wọn o, torí wọn tẹ bá rí wọn, ṣe lẹ máa sínwín, tẹ máa bugi jẹ. Mr Túndé, mo kí yín. Wọ́n ní ṣe lẹ máa bugi jẹ. Ẹ má lọ rí wọn o, kẹ má bàa ya wèrè o. Tí star kan bá ti dúró pé kẹ rí wọn, káwọn kẹ máa ya wèrè, ah, Ọlọ́run jẹ́ ká ya wèrè torí pé a rí star ya wèrè kẹ àárín wọn wá ya wèrè. Ẹjọ́, kí ló wà lára wọn? Ṣé àwọn ló fẹ́ fún wa ní kọ́kọ́rọ́ àlùjọ náà? Ẹjọ́, ṣé tábà ti rí wọn sí, kọ́kọ́rọ́ àlùjọ náà ti wà lọ, àní kú mọ́? Tó bá jẹ́ pé ká lọ rí ìyá yìí ni, àní kú mọ́, àní ṣàìsàn mọ́, àní ṣàárẹ̀ mọ́. Màá máa sùn, màá máa jí, oúnjẹ àdè máa dọ̀fẹ́ dénú ilé mi, nǹkan tí máa jẹ́ láàárọ̀, ọ̀sán, àtàlẹ́, tí máa fi lo gbogbo ọdún tí máa lò láyé bíi 100 million years, mi ní kú, mi ní ṣàìsàn, máa máa yọ̀ǹgì sí. Ẹ jẹ́ rí wọn. Ṣùgbọ́n tí ò sí yẹn ń bẹ̀, táwọn fúnra ara wọn gan erúfẹ́ eru erùpẹ̀ fún ìpẹ́ ló máa padà dì lọ́jọ́ ọ̀la. Rárá o, ẹ má jẹ́ rí wọn torí mi ìfẹ́ ya wèrè kú. Àbẹ́ ẹ máa gbọ́rọ̀.
Àánú lórí gba àwọn tẹjọ́ bẹ̀rẹ̀ dà, àwọn tẹjọ́ lu pangolo dà nígbà yẹn, kọ́lọ́n tó sọ pangolo ẹ̀díjọ́ wá sọ pé nìkan pè é pé kó.
Bọ́ bàbá mi, ìgbà kan lọ bí òréré. Ayé máa ń ṣí bí ọ̀pá ìbọn ni bàbá lọ yé ń sọ. Àsìkò tí wọ́n nìyẹn, wọ́n dẹ̀ ti fi legacy tí ò dálẹ̀. Àsìkò tí ìgbà bá máa ṣí kò lọ́dọ̀ wọn, ìgbà máa ń ṣìgbà lónígbà ń lò àbí? Ìgbà kan là ń gbọ́ àmì to my lovey lovey wẹ́lúwẹ́lú bracket dey you do anything wẹ́lúwẹ́lú, the Lord make my heart to yori yori, nobody can love you to me I do ọmọ to my love. Ìgbà kan là ń gbọ́rin yẹn. Ah, wọ́n mi Kẹ́hìndé ẹ̀rà màmí. Ìgbà kan là ń gbọ́ "I love you, I love you, I love you, personal person for me." Àgbọ̀n yẹn mọ́, kì í ṣe pé wọ́n ti kú o. Ìgbà ni o, ìgbà ni o. Ìgbà kan lè là ń gbọ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Olórin ìgbà ni wọ́n. Ìgbà tí wọ́n yìí, legacy táwọn tiẹ̀ fẹ́ filẹ̀ kì í ṣe legacy tó dáa rárá. Tí ìgbà bá ti ṣí kò lọ́dọ̀ wọn, Ayé á tètè gbàgbé wọn pẹ̀lú legacy burúkú tó fi lẹ̀. Wọ́n ti gbàgbé ni. Àbí you think you will trend forever? Madam dey play. She think she will trend forever. You can never trend forever. Ah. Abẹ́ ti gbàgbé àwọn dọ̀njásì, wọ́n mà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àwọn olórin àtijọ́, gàngá sọ kìtùpáwù ẹniwẹ́dẹ́ níyà adíṣe bí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ ṣe gbogbo gbà yẹn, àìtí màwọn tó ń jẹ́ Davido, gbogbo àwọn tó ń jẹ́ Burna Boy, gbogbo àwọn tó ń jẹ́ Àṣàkẹ́ Ọlọ́ládé, àìtí mọ̀ wọn. Gàngá sọ kìtùpáwù là ń kìtùpáwù ń gbà yẹn. Tó o bá gbọ́ gàngá sọ, tó bá dé party, ò ní jó, ò ní jó. Ṣùgbọ́n sìn, Davido àti Chris Daniel, wọ́n ní tíǹsì wọn lọ́mọ wọn kàṣàkójọ péré màlàtúmàlà àǹdùlà yìí, owó mi pọ̀ dáadáa, yẹ̀yẹ́yẹ́ yẹ̀yẹ́yẹ́ gan. Ìyẹn náà ti ń kó bá wọlé. Kíní là ń gbọ́n sí? Kí lorúkọ bọ̀bọ̀ yìí? Sí mi, sí mi, sí mi beauty màbàdí lọ́ọ̀dì náà bí beauty ìsapá rẹ̀ rí ìsìpá rẹ̀ rí bẹ́ẹ̀ táwa bẹ́ẹ̀ ti beauty àdìpọ̀ bọ́ sọ́ọ̀tì pẹ̀tùmọ̀lẹ́t mi kankan ní ìkìrẹ̀sì makaka ti yún di rest oyeye osingo osingo osingo, if I see me my baby, I go praise. Ìyẹn la tún gbọ́n sí. So orin gospel tí wọ́n ti gbogbo àwọn torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn kì í ṣe jingle. Ìgbà tó ń trend, ìgbà tó ń sí pé ìgbà tí ń wọlé, àwọn tó ń lo ohun wọn ti pọ̀ ń sìn. Ibẹ̀ láti rí Mojí Genesis aláṣeyọrí náà ti dé. Òun lọ́sẹ̀ wọn lọ́n fi jingle tó fi ń gba lẹ́gbẹ̀ẹ́. Ebi wọn ṣáà lọ́n ṣe jingle tẹ́lẹ̀, wọn lọ́n ṣe birthday shout out tẹ́lẹ̀, torí pé wọ́n rí wọ́n ti ń kó gbá wọlé. Ìgbà tí ń lọ, ìgbà tí ń ṣí, ìgbà ń ṣí, ìgbà ò lọ títí, ọgbà mẹ́wàá, ìgbà mẹ́wàá láyé wọ́n yà lọ́n gba jingle. Ẹ wo àsìkò yín ni lẹ́gẹ̀sẹ̀dẹ̀ ń filẹ̀ yìí ò dá bàtà tẹ́ máa kákò, tẹ́ máa wọ́wé, tẹ́ máa kákò, tẹ́ máa wọ́wé. Gbogbo aburú tẹ́ ti ṣe yìí, wọ́n máa lọ gbé padà wá fún yín pé àbẹ́yìn kọrin ìgbà tó sì ń dùn fún yín. Ẹlẹ́ẹ̀lì kọrin fún Lizzy Anjorin, ẹ̀yin lẹ́wà dẹni tó ń bẹ̀bẹ̀. Àbí ẹ̀yin orí pé wọ́n ti lọ ń ṣe jingle, wọ́n máa ń ṣe jingle tẹ́lẹ̀. 7 years ago, ẹ̀rí wọn kọ́ lọ́ máa ṣe shout out. Ayé òrà kẹsẹ̀tì mọ́ orí mo tẹ́ wọ́n tẹ̀fẹ́ kan sìn tí ẹ pé ayé jẹ́ ìsín máa la wà. Wọ́n gbọ́ Jésù, wọn gbọ́ ànábì. Kódà mi ò rí bá wọn mọ parun mọ́lẹ̀. Àwọn lè fẹ́ dóko ni, orí oko ló fẹ́ gbọ́, orí oko ló fẹ́ gbọ́.
O ti wọnú compound ẹni yẹn, tàbí compound tèmi ni ó máa kọrin, ó máa kọrin.
Ẹgbẹ́ gẹ̀lẹ̀ alàgbà, ẹni tó bá yẹ pé compound yìí ó máa kọrin, tó bá mú microphone sẹ́ni tẹ́ni kó kọrin, tó bá ṣépè fún yín kọ́ pé ìjọ bẹ́ẹ̀ de yín ó máa dejọ́ ikú yín, kí lẹ fẹ́ ṣe? Owó tẹ san fún ẹ máa fún lọ́rùn, ó máa san times two, ó máa double owó yín. Bẹ́ẹ̀ mo sọ nǹkan tẹ̀lé sọ nìyẹn. Ó máa kọ́ kẹrin, orin wo ló fẹ́ kọ? Alàgbà, a lè force ẹ̀ kó kọrin fún Lizzy Anjorin torí iye mẹ́sàn kọ́ ló pè. A lè force ẹ̀. Ọlọ́run gan yan wọ́n pè mí síbẹ̀. Ká ní mo wà ń bẹ̀ ní kí ṣèkọ́tà sọ ìlànà máa sọ. Ẹ gbàgbé. Ká ní mo wà ń bẹ̀, gbogbo ẹ̀ máa ti fọ́ lójú. Ká ní mo wà ń bẹ̀, máa ti fọ́ gbogbo ẹ̀ lójú. Irú táyà wọn ọlá pé wọ́n bá àwọn gbogbo àwọn warriors yẹn, wọ́n kùlù rí táyà àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ó yẹ kó jò, kó jó gbogbo ẹ̀, kó jó táyà wọn. Wọn ò ní bẹ, wọ́n máa jó ni. Kó lọ pé fọ́gá káwọn náà gbé sí tí táyà tó gbé wá ti jò, wọn ní máwọn tó jò. Wọ́n máa kọrin wo ló ń kọ? 2.5 tó dá padà, ó yẹ kó fi gba 5 million ni, because owó yẹn tó yẹ pé lápò lẹ ti lọ ya. Ìgbà tó send owó sí, ṣé ẹ sáré lò? Ẹ broke, ẹ sáré lò, ẹ sáré lò náà, ẹ broke náà. Ẹ mọ̀ pé ẹ̀ ní wàá kọrin fún Yèyé Mẹ̀ṣọ̀bọ̀, ẹ gbowó náà, ẹ gbowó torí pé ẹ ti run down, ẹ ṣẹ̀ṣẹ̀ ìyàwó fọ́mọ, gbogbo owó ti gbẹ, ẹ ti rún gbogbo expenses yín sí ìyàwó fọ́mọ, àbí wedding ti tán báyìí, ká máa mú gàrí. Ẹ wá sáré gbowó yẹn, sáré lò. Ẹ ti mọ̀ pé ẹ̀ ní kọrin, ẹ múra kúrò lẹ́yìn àtọkọ yín, ẹ mọ̀ kọ yín dání. Ìgbà tẹ́yìn fẹ́ lọ kọrin fún ìyàwó egungun bí kẹfù tó bímọ lọ́sibítù, ṣẹ́ mọ́kọ dání? Ṣàrọ́kọ yín nu fídíò àárí bọ̀, torí pé ẹ ti mọ̀ pé ẹ̀ ní kọrin, torí tó bá di gbòs gbàs gbàs gbòs, ẹ ṣe mọ́kọ yín dání, wọ́n lè ṣe ìdí yín. Ẹ̀yin ni Ọlọ́run nù, ẹ̀yin nu Ọlọ́run nù. Ọlọ́run á bí yín, ìgbárùmọ̀lẹ̀ á bí yín, Jésù á bí yín, Jésù tẹ̀yìn á bí yín. Ìgbésẹ̀ bóun ṣe ní kẹ́ máa forúkọ òun ṣe rè. Jésù á bí yín lẹ́ẹ̀kan sí, Jésù á bí yín lẹ́ẹ̀kan sí. Ohun yín tó dùn lọ́mọ aráyé yẹn, Jésù á bí yín lẹ́ẹ̀kan sáfi bí yín. Wọ́n mọ̀mọ́ gbowó yẹn, wọ́n mọ̀mọ́ gbowó yẹn, wọ́n sáré fowó sí dí garawu ibi tó ń jò lára wọn, wọ́n fowó dí garawu.
Tó ti gbowó, ó máa kọrin.
Wọ́n ní òṣìwọ́ lọ́fẹ̀ẹ́
Ó máa á tún kọrin, kò ní lùlù.
Alàgbà, torí ẹ̀ òṣì tó ṣe yẹn, òun ló fẹ́ jẹ́ kí àwọn abiyamọ wọ́n fẹ́ fà já fún Yèyé Mẹ̀ṣọ́ ní next year. Tá a dẹ̀ máa paint Lẹ́kí, wọ́n á mọ̀ pa àwọn ará diaspora wọ́n nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́, wọ́n máa paint Lẹ́kí ní blue black.
Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní ronú láti celebrate Yèyé Mẹ̀ṣọ́. Wọn ò ní think lọ síbẹ̀. Àwọn fẹ́ fi Yèyé Mẹ̀ṣọ́ fi subject of ridicule ni. Àwọn abiyamọ dẹ̀ ti dìde. Káwá wò tó bá lè gbé Gẹ̀ẹ́sì. Ìyá wa, ẹ sì máa bẹ̀bẹ̀ pẹ́ fẹ́ rí Yèyé Mẹ̀ṣọ́ ní ìtẹ́kọ̀sí. Ẹ máa bẹ̀bẹ̀ fẹ́ rí Yèyé Mẹ̀ṣọ́ next year báyìí. Kọ́kọ́ máa kán sí, ó máa dùn ni. Tọdún yìí dùn, ṣùgbọ́n tí next year ó máa tún jù tó tọdún yìí lọ, torí wọ́n fẹ́ fàájà fún Yèyé Mẹ̀ṣọ́. Wọn ò béèrè birthday, but òṣì tí wọ́n máa ń ṣe yẹn, wọ́n fẹ́ jẹ́ kó mọ̀ pé tá a bá nẹ́ni lẹ́yìn kíní kan bá ṣe kíní kan hàn kí mú kíkan bá lọ ṣe ń sọ nonsense and ingredient.
Òun nìkan máa dá kọrin because I don't see reason why. So ẹ má máa dá just ẹjẹ just ibi tó ẹ kọjọ wà. Mo fẹ́ rajà, mo ti fún yín lówó. Ẹ tajà mi fún mi.
No, wọn lè sùn wọn.
Ipa ò rajà, ipa ọ̀tọ̀ tí wá mi ẹ̀.
Omi adé mi.
Ẹ̀wọ̀n ìṣẹ́ wa sọ pé ó ní òun kọ́ ni ó dẹ̀ lọ, ẹ̀dẹ̀ gbà láyè kó lọ.
Ẹjọ́ ń lọ.
Ẹ jẹ́ ká gbàdúrà.
kọ́kọ́
Ẹni tó ní kó wá surprise wa, ó dẹ̀ túbọ̀ mi jésì wa lójú. Ẹnì kan wá sọ pé ó jẹ́ kí Lizzy Anjorin pé òun ni kó tó di pé òun débẹ̀. Ṣé gbogbo àwọn tí olóṣè surprise fún ni wọ́n pè é kó tó débẹ̀? Àná náà wà kọ àbòsí nínú. Ẹ má ṣàbòsí èèyàn. Ẹ gbàdúrà yìí: Olúwa, má jẹ́ tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn mi.
Wọ́n ti tẹ́, wọ́n ti tẹ́ náà. Ẹ jẹ́ agbọ́n kan tí ìyá kásẹ̀tì sọ sábẹ́ késẹ̀tì ní ìyá kásẹ̀tì sọ̀rọ̀. Ẹ jẹ́.
Oh my God, guys, this is how my skin.
Ta ló ń sọ̀rọ̀ ní kíni?
Wòlíì yìí á dáa fún Òdodo ọ̀rọ̀ ló sọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ gba tiẹ̀. Báwo la ṣe lè máa fi ní téèyàn ṣe tàbí ẹni tẹ́ ń bájà kẹ̀ẹ̀dẹ̀ fi jọ́ọ̀jì nǹkan tó jẹ́ pé bó bá di lọ́la wọ́n lè fi lọ̀
Orí wọn máa ló burú.
Tó bá di lọ́la wọ́n lè fi lọ̀ yín. Kí ló dé tẹ́ ẹ̀ fi gbé ọ̀rọ̀ ọjà sílẹ̀ tàbí kẹ́ ẹ gbọ́rọ̀ n tó ń ṣe sílẹ̀? Ṣé Tọ́pẹ́ ni ó wàá ló fẹ́ ṣe kí ni? Ṣé Tọ́pẹ́ nìyá ẹ̀ ni àbí Tọ́pẹ́ ló bí? Wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ náà. Ẹ nígbà tó wọ àgbàlá yẹn, àyẹ ẹ jákì pípẹ́ ní tá a jìjọ ṣiṣẹ́ tíátà àtijọ́ dọ́gba báyìí. Òkìkí tí Tọ́pẹ́ ní gan-an, òkìkí Lizzy ju ti Tọ́pẹ́ lọ tá a bá fẹ́ fojú wò. Òun ń kọrin ní business dẹ̀ ní Lizzy. Orin lòun ń kọ, business ní Lizzy. Tọ́pẹ́ Àlàbí àbí Tọ́pẹ́ Àlàbí tí wọ́n accuse pé àwọn olórin méjì kan tí wọ́n lọ tí wọ́n accuse ẹ̀, kí wàá ní tẹ́ ẹ fẹ́ sọ pé Lizzy ṣe? Problem rẹ̀ ò sí ní àárín. Kódà wàláì kí ẹni tí ń ta gbúre ṣebí láàrin ọjà àríbi tí ṣátà àbí kí lorúkọ wúmà yẹn Tó náà lókìkí báyìí tí máa ń lọ kí àwọn èèyàn tí ń ṣe happy birthday fún wọn láàrin ọjà, yóò sì lọ, yóò múra dẹ́dẹ́dẹ́, yóò kàn rúrúrú.
Ta ló ń bùyàn bíbá ẹ̀?
Very beautiful woman. Òun náà ti kọrin, ó ń kọrin fáwọn ọba, ó ń kọrin fáwọn oníjòyèjòyè, ó ń ṣe happy birthday sí fún wọn náà, ó dẹ̀ ń sọ̀rọ̀ sí fún wọn. Gẹ́gẹ́ bí pásítọ̀ yìí ṣe sọ, kò síbi tí ò ti gbé gbọ́dọ̀ lọ ṣe torí ó ti gbowó ẹ̀. Ó wá ní wọn ò sọ fún ẹ. Wọn ò ṣe sọ fún ẹ. Tí wọn ò bá tiẹ̀ wá sọ fún ẹ, á pé nǹkan ní surprise. Ó wá ní ó yẹ kó jẹ́ Lizzy ni ó pè ọ́ tí ó sọ fún ọ. So tí Lizzy bá wá pè ẹ́, kó o wá jíṣẹ́ fáwọn ẹni tí ìwọ náà fẹ́ ṣiṣẹ́ fún nìyẹn, wípé ńgbà tó pè mí gan-an mi ò ń ṣẹgbẹ́ ẹ̀. Ṣẹ́rí Yorùbá ó ló bí ó lákọ o, Yorùbá ló bí ó lákọ. Ìrìn tí Tọ́pẹ́ rìn yẹn, ìrìn àbùkù, ìrìn ìsọnù ni, ìrìn jẹ́ kí n lọ disgrace ẹ̀ lórí. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti bá wọn ṣe tíátà yìí.
Èmi mà ti block ẹ.
Tó bá wá ní Lizzy búyàn, ṣáwọn ẹni tí Lizzy náà tí wọ́n bú Lizzy náà, ṣe wọn ò bẹ́ẹ̀ bú ni?
Orí wọn ló burú. Grandma ẹ ó Grandma ẹ ó dàn jàre.
Àwọn ẹni tí Lizzy
Orí wọn ló burú. Gbogbo ẹni tó sọ pé Lizzy ń búyàn yẹn, ẹ ní soríire. Orí wọn burú gan. Orí wọn burú. Ojú yín fọ́, tétí yín bá di, torí yín ò bá pé. Àwọn tó ń bú Yèyé Mẹ̀ṣọ́ ńkọ́?
Ẹ ríran fún yẹn pé ojú yín ti fọ́, ẹ ní rí yẹn náà, ẹ ní rí yẹn tí Lizzy lẹ máa rí, àbí? Because tọ́yẹ́ pójú wọn ò fọ́, wọ́n á rà àwọn tó lọ ń sọ pé ẹ̀yin náà ẹ̀ fọmọbìnrin yìí lẹ̀, wọ́n á rí wọn. Eléri ibú àṣàmọ́ egun, àṣàmọ́ òròǹró, olè òrógúnrógún tẹ̀lé dẹ̀bi ti àyà àti gbogbo góòlù tí Yèyé Mẹ́ṣọ́ fún gbogbo ẹ̀ ló ti tà tán tó ti fi jẹun. Ojoojúmọ́ ayé ló fi ń bú Yèyé Mẹ́ṣọ́ o. Wọ́n rí o, ìwọ ló lóò bá ṣe mọ́, ó dẹ̀ ti pa etí. Àbí ìwà ni ogun obsession, ó dẹ̀ sì máa shock ẹ, torí mo rí wèrè ẹ, ó lọ gbé kinní kan síta, ó ní tó lè mú wọ́n máa send 5 million léde. Tániwọ́ fìgbésí ayé ẹ̀ búra sí tó ẹ̀ pọ̀ lólówó yẹn. Ṣe báwọn tó ń ṣẹ́ owó lọ́wọ́ ẹ gbogbo àtọ́ wa pẹ̀lú Yèyé Mẹ́ṣọ́, tó bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ Yèyé Mẹ́ṣọ́, tí Yèyé Mẹ́ṣọ́ wá ní kọ́ patronize àwọn ará Amẹ́ríkà àti Canada àti UK, ipe kọ́ lọ kọ́kọ́ ṣẹ́ owó lọ́wọ́ tiẹ̀ kí wọ́n bá wọn ṣe sí náírà, wọ́n á máa post receipt pé o fáwọn èèyàn, wọ́n á máa post receipt pé o fáwọn èèyàn. Ṣe báwọn tó ń ṣẹ́ owó lọ́wọ́ ẹ lọlé ni? Ṣe báwọn tó ń ṣe owó lọ́wọ́ ẹ ni? Àwọn yẹn gan ni wọn gbọ́n. Wọn bá lọ download Tap Tap Tap. Ìjọ wo mo ti lọ ṣe owó lọ́wọ́ èèyàn rí? Èmi ṣe owó lọ́wọ́ èèyàn? Tap Tap ni mò ń lò. Ọ̀tí tó bá gbọ́n, tó bá wise, tó download Tap Tap Tap, tó máa ṣe owó without commission. Wọ́n á bá ẹ kó bá wọn send náírà sílé kí wọ́n gba pounds. Wàá máa sọ pé ìwọ ló ṣe. Ìwọ ìlówó lọ́wọ́ ló ń tọrọ owó lọ́wọ́ Lizzy Anjorin, ló ń sunkún kó tó lè fún ẹ lówó oúnjẹ, ló ń sunkún kó tó lè sanwó owó school ọmọ ẹ. Ṣèbí torí pé Lizzy Anjorin ò raṣọ photoshoot fún ẹ tọdún tó kọjá, birthday tó ṣe lọ́gọ́st, birthday tó ṣe ní August 19, àbí August 19 ló ṣe, àbí August 18? Yèyé Mẹ́ṣọ́ ò kó aṣọ photoshoot fún ẹ. Tí 2 years ago wọ́n kó fún ẹ, tọdún tó kọjá wọn ò kó fún ẹ. Fún birthday tó ṣe ní August, ó dẹ̀ bẹ̀rẹ̀ wèrè ẹ ní September. Abó ti gbàgbé ni? Ó bẹ̀rẹ̀ wèrè ní September. Ó rò bó fẹ́ bojú ẹ̀jẹ̀, kò yé ìyá ẹ̀, kò yé ìyá ẹ̀. Ìwọ ní 5 million ló rówó raṣọ photoshoot, gbé pósí ó lò sí, torí pé wọ́n ti gbé purse tí Yèyé Mẹ́ṣọ́ lò síta, roughly £6,000, purse tó dàbí orí Paris yẹn àti ti kámẹ́rà yẹn. Do you know how much it worth? Ó wá ní ìwọ tó lè máa ná 5 million, ìwọ fún yàn lówó rí? Ìwọ tó rówó school àwọn ọmọ ẹ̀ san, tẹ́gbẹ́ Lizzy Anjorin ló bẹ̀ sanwó school ọmọ olórí. Wọ́n sọ fẹ́ pé Yèyé Mẹ́ṣọ́ sanwó school ọmọ tàwárí. Olòṣì olóòrùn. Ìwọ tó fẹ́ lọ Nàìjíríà tó rówó ra ticket, tó ṣe ń send passport ẹ̀ sí Lizzy Anjorin, ọ̀nà ló yọ woman yẹn pé wọ́n ti bẹ̀rẹ̀ ra ticket, wọ́n ṣẹ̀ fẹ́ ra ticket fún ẹ. Káwọn tó láyé tó sọ pé kọ́ má jẹ́ kó wá pa alábọ̀dé ni ẹ. Ó bá ẹ máa dúpẹ́ lọ́wọ́ Yèyé Mẹ̀ṣọ́. Kaná lórí burúkú gbé pósí. Yèyé Mẹ̀ṣọ́ ò ní spiritual body ni wọ́n ti gbé pósí wá. Passport yẹn wá lọ́wọ́ Yèyé Mẹ̀ṣọ́ tó send tí wọ́n kọ́ ra. Ẹ̀yin náà ẹ̀ wò ó, fẹ́ lọ Nàìjíríà, kò sẹ́ni tó ra ticket fún mi láyé mi. N bá lọ Nàìjíríà ẹ̀mẹ́ta lọ́dún lọ́dún, na me dey buy my ticket myself. Àwọn tẹ́ láàní rèé o, but ẹ lè mọ bí tí lékeleke tiwa ti ń fọṣọ ni. Àparò, ẹyẹ àparò ní ẹ lè mọ bẹ̀. Nǹkan tẹ̀lẹ̀ fẹ́ rí rèé, torí ayé ò fẹ́ ní fọ̀rọ̀, a gbọ́dọ̀ forí wa pamọ́. Kí ló dé tí mi tiẹ̀ wá gbádà mi gan? Ẹ jẹ́ kọ́kọ́ mi dé, màá ní bá má gbádà mi wá. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀. Kí ló dé tí Yèyé Mẹ̀ṣọ́ lọ́ta lé ní? Torí parábìnrin yẹn múra, kìdẹ́ ṣe pé wọ́n fi ń ṣe pepper dem, wọ́n fi ń polówó ọjà wọn ni. Aṣọ ló ń tà. Ẹni tó bá ń ta léèsì ló ń wọ léèsì. Tẹ́bá rẹni tó ń ta léèsì tó padà ń wọ aṣọ jeans and top, ó ti bá gbèsè bọ̀, kò tí ì jèrè ń bẹ̀ ni. Ẹ lọ wọ àwọn tó ti bá tó sọ pé olówó aláṣọ, nǹkan tó bá ń wọ̀, wọ́n máa wọ̀, wọ́n máa tà á. Nírú ẹ o, tẹ́ bá fẹ́ o, ẹ rí lára wọn. Nǹkan tárábìnrin yẹn ń tà ní. Tí Lizzy Anjorin bá gbé góòlù sọ́rùn, nǹkan tó ń tà ní. Tó bá ń lo diamond, wọ́n gbọ́dọ̀ lò ó lọ́ fi polówó. Ṣé kọ́ lọ kó diamond fún àrà kí yẹn kó sọ pé ó há ẹ, àbí kọ́ kó léèsì wọn kọ́ lọ kó fara báwa fi polówó kó há? Àwọn nìkan ni marketer ara wọn, àwọn nìkan ni model ara wọn, àwọn nìkan lambassador ara wọn. Gbogbo nǹkan tó bá tẹ bá tí Yèyé Mẹ́ṣọ́ bá lò sọ, gbogbo ẹ̀ lọ ní ẹjọ́. Báwo lẹ́ni tó ń tajà tútù ṣe fẹ́ polówó? But àwọn kan pọ́nmọbìnrin yẹn tún ṣe ń wọ̀ tó fi ń polówó, ṣe lẹ́ ló ní ìgbéraga, ó ti lè múra jù, ṣé òun nìkan ni ó ti lè ṣe kíní? Àwa ìtún wọ agbádá wá, agbádá kan àti ró àti bùbá. Adé mi, ẹ jẹ́ ń pọkọ mi kó bá má gbádà mi wá, mo ti miss ẹ̀. Adé, ẹ jọ̀ọ́, ẹ wá ọkọ mi, ọkọ mi olówó orí mi, àlèyàwó amáyégún, àlèyàwó amáyégún. Daddy, ẹ jọ̀ọ́, ẹ wá, má bínú. Kí lẹ̀ ń ṣe? Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí bẹ́ẹ̀ agbádá mi, mo fẹ́ wò.
Ẹ ṣọ́ wọ́n ti bá mi kà, ẹ wò sálẹ̀ yẹn. Ṣó ti gbẹ ni? Ta ló bá mi sá? Ọkọ mi ní ọ̀hún ti bá mi fọ síta, ó dùn mí. Ah, now àwa tá tún wọ agbádá, kí ló máa sọ? Tókun bá bọ́ọ̀dẹ rìn, ó ní mi ò láṣọ, mo ṣe ń wọ agbádá, mi ì dẹ̀ ní tòótọ́, àbí tí n bá láṣọ ṣé màá wọ agbádá? Kí lẹ fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn? Tó bá yó kó pánú, kó má lọ ran kù bọ́ńbọ́, torí ayé gbẹgẹ́. Ẹ ṣe ń wò mí, mi ò yó gàrí gan mo mu látijọ́ ẹ ṣe ń rí mi, torí ìjọ tó bá gbé pé òun jẹun gidi, wọ́n á bú ẹ, bó ṣe máa tán fún ẹ, bó ṣe máa tán fún ẹ lọ́ máa wá. So now gbé pósí yẹn, kó máa sọ pé òun ọ̀rọ̀ tí yẹn, àmọ́ ní kò sí ẹ̀wá olóṣì nìyẹn tiẹ̀, alágbọ̀nà nìyẹn, alágànná gẹ̀ yẹn. Ah, kó tó lè mú government, ọmọ méjì ló bí, single mother of two. Ọ̀tọ̀ ni bàbá àkọ́bí ẹ̀, ọ̀tọ̀ ni bàbá second born ẹ̀, kò sí tó dúró ṣe bàbá fáwọn ọmọ. Olórí burúkú ẹ̀, nígbà tó ẹ po ti sínwín, ó tún tọ́mọ tì ẹ́, ó tọ́mọ tì, kéèyàn tọ́ ọmọ tì kó má jèrè ọmọ òun náà yàtọ̀ sí Tókunbọ̀ Abọ́dẹrìn. Ìjọba ló tiẹ̀ gba ọmọ tọwọ́ yẹn ẹ, bímọ méjì, ìjọba dẹ̀ gbà wọ́n fi ṣe ní àkàrà. Ah, orí mi, ẹlẹ́dàá mi, má máa burú o. Ìyá mi dúró tọ́ mi bá torí pé ìyá ẹ̀ dẹ̀ ya wèrè, wọ́n ní ìyá ẹ̀ rìn lọ, ìyá ẹ̀ ó rìn lọ, ìwọ náà rìn lọ bí wèrè kò ń tán nínú ìran ẹ̀. Ìwọ àti ẹ̀sà dọ́ọ̀gì ìyẹn náà, ọmọ tìyẹn ya wèrè, ìyá tiwọ́ ló ya wèrè tí ò dúró ṣe ìyá fún ẹ. Ìyá ẹ̀ ya wèrè, ó rìn lọ. Ah, ó mà ṣe o. Ìyọ́n náà ṣe wá ń bu ọmọ jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bu ọmọ jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ọmọ. Ọlọ́run ló ní kọ́kọ́ àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, kò bá jẹ́ ká orí àwọn ọmọ náà burú, àwọn ọmọ náà ò bá burú lọ́wọ́ ẹ̀ bí ẹ̀sà dọ́ọ̀gì. Ẹ̀yin náà kóbìnrin máa lọ́kọ kó tún tọ́mọ tì, ẹjọ́ kí ló wá fẹ́ tọ́? Ó tiẹ̀ ti rógún jẹ, ó ti ń búlì, àbí ìyẹn nìkan ló wá yí ẹ̀ wá ṣe achievement kan ṣe nìyẹn lórí ọmọ òféèlì, lórí ọkọ òféèlì, nínú ìgbésí ayé ara ẹ̀ gan òféèlì. Achievement torí yẹn náà kó máa búyàn, ó búyàn títí náà ò trend, àbí ojú kan ló àbí omi adágún. Wọn pè é sí nǹkan àwùjọ oríire rí pé wọ́n ti sọ pé blogger kan ló ń lọ yẹn kọ́ fún ire wá ẹ rí, wọn fi wá ẹ rí, wọn gbóríire pàdé ẹ rí. Kọ́kàn tiẹ̀ sọ pé wọ́n fi ire kan wá ẹ rí. Èyí mẹ́sàn tó tún wá sọ pé káwọn kan tiẹ̀ tún fi ire wọn mọ̀ pé wọ́n fi ire wá ẹ, tó bá fi ire wá ẹ, ó máa ń fi bí sún wọn ni. Lizzy Anjorin tó tún fi ire wá ẹ, wọ́n fowó bẹ́ẹ̀ ṣe, fọlá bẹ́ẹ̀ ṣe, fi gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe, wọ́n á máa ṣẹ́ náírà sí pounds fún ẹ. Olórí ibú ẹ, ó padà bù wọ́n jẹ ni. Alágànná ọmọ ìyá wèrè.
Lizzy ń bú àwọn náà ń bú padà. Àwọn tó ń bú Lizzy, Lizzy náà sì ń bú wọn padà. Ṣé kó gbẹnu ẹ̀ dání ni?
Orí wọn ló burú.
Àbẹ́ni tí Lizzy náà ń bú, ṣé ká ní kó gbẹnu ẹ̀ dání ni? Kí ló kàn nínú ẹ̀? Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Àbí nítorí pé òrà àwọn pírẹsidẹ́ǹtì nǹkan kan bẹ̀? Irọ́ gbu, irọ́ gbu. Ó kọrin ẹ̀mí. Ọmọ kan náà ó bẹ, ó bá Tọ́pẹ́ jáde, ọmọọṣẹ́ rẹ̀ náà ni nígbọ́ yìí ṣe mọ̀ pé ẹlẹ́mìí ni Tọ́pẹ́. Bóyá ó ní nítorí kí ní rí?
Ẹ̀rín ta.
Kí ni Tọ́pẹ́ rí? Ẹ jẹ́ yé mọ̀ gbéra yín gan iṣẹ́ ayé a jẹ́ pé ó fẹ́ fi Lizzy, ó fẹ́ fi ṣe àtẹ̀gùn sókè ni, kán lè bá a ní bóyá ó rí nǹkan kan nílé Lizzy o ni ò fi lè sọ̀kalẹ̀, torí pé kí ni? Olórin ẹ̀mí ni. Ẹ̀mí wo?
Ẹ̀mí òṣì wo?
Orí ẹ̀mí wo?
Ẹ̀mí orí ibú wo?
Orí ẹ̀mí tí ń jó àwílò.
Lókòǹbà.
Tí ń jójó lẹ̀dí.
Ẹ grandma.
Tí ń jójó pa.
Grandma, orin ẹ̀mí pé democracy ìnáwó pamipam, democracy, democracy ìnáwó pampa, àwìlò lóko pampa. Grandma lórin ẹ̀mí tó jẹ́ àwìlò.
Pankuru mọ́ sórí ẹ̀mí nìyẹn. Ẹ yé tanra yín mẹ́jọ, ẹ dákun, ẹ lọ já dànù. Àṣírí ẹ̀yin olórin gan náà ti ń tú lọ rí yẹn.
Bó ṣe wà yẹn.
Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ fi?
Yèyé Mẹ́ṣọ́ ò ní dá lóhùn. Ṣẹ́rí gbé pósí, ó máa dá bára ìjà kú ni. Ìgbà tí Yèyé Mẹ́ṣọ́ ò tí mọ̀ ló ń dá lóhùn. Gbé pósí, gbé pósí, ó máa dá bára ìjà kú. Ìjọ party Yèyé Mẹ́ṣọ́ yẹn, àkèré ní kàkà kóun má dùn ọbẹ̀ tápá ti tán òun ló máa run sí. Mo fẹ́ kó sunkún. Àwa wí tán, ó wá ló ń gbé fọ́tò Nollywood actress, ó wá ló ń gbé ẹ, see people that surprise Nollywood actress, kíní kan is here, kíní kan unlike Lizzy Anjorin. Sórí ti Lizzy Anjorin yẹn, wọn ò bá jọ ìrà lójú ẹ. So far they can put a smiles, not fake smiles. They can put a smile on Lizzy Anjorin face. Not how far, it's how well. Èèyàn ní ìrírí mẹ́sàn-án ni wọn ò lérò lórí ibú ewúrẹ́.
Fi hàn Lizzy tí ò ní.
Wàá mọ̀. Wàá mọ̀.
Tí Lizzy bá mọ̀ pé wọ́n kó
Jẹ́ ó di next year, wàá mọ̀ pé àwọn successful ìyá alálùbáríkà, they go month kó tó lè ra ticket all the way from America, Canada, UK, Europe, kó tó lè ra ticket pé wọ́n fẹ́ wá bá Yèyé Mẹ́ṣọ̀ ṣe party. Wàá mọ̀ pé wèrò wèrò lẹ́yìn ẹ̀ o, ó ń jọlá yìí. Mẹ́ṣọ̀ pé wà láyé má ti kú, torí tó bá ti kú, ó máa dùn mí gan. Ó gbọ́dọ̀ wà láyé kójú ẹ lè rí i pé nǹkan tó ń bọ̀ wá fún Lizzy Anjorin ó pọ̀ gan. Wàá máa yọjú lójú window ni, wàá máa yọjú ni. Wọn ò ní bí ẹkú ìwọ àti agbọ́tikújó blue film, ẹ máa yọjú báyìí ni pé tiyín ta.
Kó owó tó tó yẹn fún ẹ, kò ní gbà tó gbọ́. Àbí Lizzy tí mo mọ̀ kọ́, ó lè ní owó akọ àwọn náà lówó wọn, ṣùgbọ́n lọ́wọ́ Lizzy o, kàkà tí yóò bá kó wú owó bẹ́ẹ̀ fún ọ, yóò lọ wá àwọn motherless, àwọn àlùmọ́jìrì rẹ̀ tí máa ṣe sàrà fún tádùá rẹ̀ sì ń gbà. Ṣé rí gbogbo àwa táwọn máa ń náwó sí gbogbo ibi tí ò yẹ kẹ́ náwó sí yẹn? Wàláì, àwọn ọmọ tí wọ́n wà lójú títì tí wọ́n ń sùn káàkiri yẹn, kẹ́ ẹ̀ sì bọ́ bẹ́ẹ̀, kẹ́ ẹ̀ máa jí wọn pẹ́pẹ́pẹ́, kẹ́ ẹ̀ máa gbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n ń jí báyìí, wọ́n ń ro oúnjẹ bẹ́ẹ̀. Ó pè, ó pè.
Ẹ má dá wọn lóhùn.
Ẹ happy birthday, wọ́n wàá kó 2.25 million lé ọ lọ́wọ́.
Ẹ fún Orin òṣì.
Ǹjẹ́ tó o bá sọ̀kalẹ̀, irú àwọn ẹni tó o fojú rẹ́ náà ní ọ̀dọ̀ rẹ̀ yẹn, bí irú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn warriors rẹ̀ yẹn, ọmọ president lè wà nù wọn bẹ́ẹ̀, ọmọ governor, ọmọ senator lè wà. Ìkan woman kan sọ, ó ní láti away from Port Harcourt
ló ti wá.
Ló ti wá fún birthday.
Kọ́ má worry, mama, grandma.
Tí sì ṣe plane ló gbé.
Grandma, Port Harcourt lẹ rí àní tó ń bọ̀ next year, bẹ́ẹ̀ de Yèyé Mẹ́ṣọ̀ tó ń bọ̀ next year, ẹ má ti fọ grandma. Grandma, ẹ̀yin gan máa wà ń bẹ̀, ẹ gbọ́dọ̀ ra ticket. Grandma, mo máa send invitation letter sí yín all the way from Deutschland. Ṣe rí àwọn ìyá Amẹ́ríkà, one month, àwọn ìyá tó gánú ayé ní Canada, one month, ní UK, wọ́n dúró. Àwọn ìyá diaspora yẹn, gbogbo wọn pátá, gbogbo àwọn tó wà ní group yẹn, they are flying down to celebrate Ẹ̀gọ́mídògó one, ìyá ọba mọ̀mísí Florida. Port Harcourt ni màmá ṣì rí grandma. Àní àwọn diaspora pẹ̀lú red carpet ni o. Àwọn ìyá lálùbáríkà, I can't wait to see all of them.
Kano, Kaduna.
Can't wait.
Àárí ẹni tó wá láti Ghana ń bẹ̀. Kó wá tiẹ̀ wá lọ kó ṣe tán, tó bá mọ̀ pé o fẹ́ bá Lizzy sọ̀rọ̀ tàbí pé kankan.
Kí ló fẹ́ bá Yèyé Mẹ́ṣọ̀ sọ̀rọ̀?
Pé Kó wo bí ò dá olóhùn, bí ò ní dá olóhùn tó wá wo ohun ẹ̀ àyẹ́sí tó wá yẹ ẹ sí.
Owó wà lẹ́nu wọn. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu
Ní tó ń di àwọn èèyàn lọ́wọ́ mú ni pé ẹ dákun, ẹ mọ̀ bù, ẹ dákun, kì í ṣẹjọ́ rẹ̀ kankan, set up ni. Yes, wàrà set up ni. Ó fẹ́ fi ṣàtẹ̀gùn ní nàá kó sọ pé orí náà o, ńgbà tó débẹ̀ báyìí, ara rẹ̀ ṣọ́ girigirigiri. Ẹ jọ̀ọ́, ẹ lọ kó sí.
Kò ní followers, ìbò ń rà ni, ó ti náwó tán, owó ti tán, wèrè ló kù.
Sí dànù gbogbo ẹ̀ lórí irọ́ ni.
We are not announcing it.
Lórí irọ́.
Kí la tí sọ? Dey play.
Tọ́pẹ́ Àlàbí gbogbo ẹ̀ lórí irọ́.
Kọ́ lè máa prepare ni.
Ẹ fi Jésù lẹ̀ fáwọn ẹni tán láwọn ń ṣèrìnà, ẹ sì fi Muhammadu lẹ̀ fáwọn àfáà tán láwọn ní àwọn àfáà gidi tí wọ́n lá tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ má máa fi gbogbo ọ̀rọ̀ kó wa lómi ọbẹ̀ jẹ mọ́, ó tó gẹ́. Lórí ẹ̀yin ẹlẹ́rìn ẹ̀mí tẹ́ mọ̀ sọ pé ẹ rí ní orin ẹ̀mí lẹ̀ ń ṣe níbo? Ìwọ máa kan báyìí tó máa ní ẹ̀jẹ̀ ń dúpẹ́ fọ́ ẹ̀jẹ̀ ń ṣèdúpẹ́ fún fọ́bọ Olúwa. Èmi máa ń lo kinní máa yẹn fún birthday gan. Orin wo ló tún jorin máa yẹn lọ?
Ó dùn bàjẹ́.
Ohun ẹ̀ dùn, everything dùn, kò dẹ̀ sọ pé òun rí náà síyàn rí. Ìrírí ayé rẹ̀ ní tó máa fi ṣe é. Ìwọ kan wá jáde, ó fẹ́ ṣe analysis Tọpẹ́ nínú àwọn ọmọ rẹ̀ wípé ẹṣẹ ẹ̀mọ́ pẹ́lẹ́mìí ni, ó lè jẹ́ pé ó rí nǹkan kan.
Sọ̀rọ̀ ẹ̀ di pàtàkì.
Kí ló rí? Ẹ fẹ́ fi Lizzy ṣàtẹ̀gùn.
Ògógóró Jésù.
Bẹ́lẹ̀ bá jáde, Lizzy náà ni. Títọ̀ bá jáde, Lizzy náà ni.
Ògógóró Jésù.
Ebe ráwọn mùsùlùmí náà.
Gbogbo àwọn jamani suna tó ń kó ìsọkúsọ wọn sórí YouTube, lórí bàbá Ádámà yìí náà ni, lórí mùdírù yìí náà ni, wọ́n fi ń pawó ni, wọ́n fi ń pawó ni. Eléyìí àjá yín, àjá yín. Tó bá rí páwọn èrò rẹ ti ń dínkù tàbáwọn followers rẹ ń dínkù, ṣé bí ṣọ́ọ̀bù aṣọ kan ló lọ títí tó ti jókòó tó ṣe kó tiẹ̀ wá jókòó kó ṣàdúrà fún un, wàhálà 2.5 rẹ tí ó ti pé kó o kàn jókòó. Ṣé bí ṣọ́ọ̀bù aláṣọ kan ló lọ yẹn tábà ní.
Wọn ò lè ṣàdúrà grandma because she never wish Lizzy Anjorin well. Ló fẹ́ ṣe tó bá ṣàdúrà, inú wọn máa gbé náà ni. Tó bá wádìí wọn dáadáa, wọ́n pè láwọn tó ń lo fake profile tó ń bú Lizzy Anjorin. Òun ní àti wojú yèyé mẹ́ṣọ́, òun ló ṣe wà guilty tó sọ pé àwọn ò ní bọ́lẹ̀. She is guilty, she felt guilty. Tó bá lọ kí yèyé mẹ́ṣọ́, báwo làwọn tó ti ṣàṣírí sí lọ́wọ́, báwo lọ ṣe ní káàtì wọn lórí Gistlover? Ta ló ní ìdí àdúrà wọn? Ṣe àdúrà wọn ló jẹ́ kí Lizzy Anjorin débi tó dé yẹn ni, àbá àdúrà wọn fóúnjẹ sórí tébù wọn ni? Èèyàn tó lè gbọ́ ọmọ ọba fọ́ṣùn, tó dínà bàbá ọmọjọ́ tó ń ṣe nǹkan ẹ̀yẹ, tó fẹ́ lómi ìrọ́pò ẹ̀, ẹjọ́ kí ni wọ́n lè ṣe? Ẹjọ́ kí ni wọ́n lè ṣe? Ká kí kábíyèsí oníbà ẹkùn, ká kí bàbá yẹn gbà yẹn náà, táwọn èèyàn kàn dẹ̀ mọ́ ẹ pé wọn ò ṣe dáadáa sí ìyá ọmọ yẹn, wọn ò jẹ́ kó ṣe gbá ìyẹn sì wà ń bẹ̀, wọn ò dínà yẹn, wọn ò jẹ́ kẹ́lómi ṣe, wọn ò ṣe lẹ́yìn ẹ̀. Ká kí kábíyèsí yẹn náà tó lè mú ọkùnrin kùnrin nígbà kọ́ lọ pé ìyá ọmọ wa, bó ti yẹ pé kò fẹ́ mọ́, kó wá jókòó ń jọ nǹkan ẹ̀yẹ ọmọ ẹ̀. Àwọn èèyàn ṣe Jésù kátà sọ pé ẹ̀yin tẹ́ sọ pé ẹ pé Jésù, ẹ súnmọ́ Jésù. Ẹ jọ kílẹ̀ àdúrà wo lẹ fẹ́ ṣe táwọn èèyàn fẹ́ ṣàmì? Àdúrà wo lẹ fẹ́ ṣe? Àwọn ló fẹ́ ṣàmì sàdúrà yìí, àwọn lẹ fẹ́ ṣàdúrà fún bí àwọn tí orí wọn ò pé nìyẹn, àwọn tọpọlọ wọn ti yòrò. Irú ẹ̀yìn yẹn sọ pé let's minister, the spirit of the Lord is here. Is where? Is with who? By who? To who? To who? Nonsense and ingredients.
Kò sì sérò kankan bẹ́ẹ̀, ó dẹ̀ ní fáǹsì ẹni. Arábìnrin yìí ń gbà míì wà gan, ó máa ń lo orin rẹ lórí kinní ẹ̀.
A ló mọ́, a lórí wọn mọ́.
Kó tó di pọ́ sí péèjì, ó máa ń lo orin ẹ̀. Torá wà yìí lájọ bẹ̀rẹ̀ pẹ̀lú Lizzy. Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? Ìrìn ọ̀tẹ̀ ní Tọ́pẹ́ rìn, ìrìn ọ̀tẹ̀. Orin ẹ̀mí, orin ẹ̀mí, orin ẹ̀mí. Ó fẹ́ fi Lizzy ṣàtẹ̀gùn ni, ó fẹ́ fi wérò ni, ó fẹ́ fi wérò kó sọ pé òun náà rí iná, kò rí ń pa, kò rí ń pa. Àjànàkú tó jọkọ rẹ̀ gan-an tó yìí lọ, tó bá mọ̀ pé ikú máa tètè dé báwo ni kò ní tètè lọ. Ṣé bá jànàkú ló pera rẹ̀? Kí ló dé tó fi rí tàjànàkú? Ẹ lọ ẹ lọ ẹ lọ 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 ẹ lọ lọ wábi kó sí kẹyẹ scam wa lórí kinní mọ́. Ọwọ́ ní wàláì tọwọ́ Lizzy bá tẹ owó yẹn, ẹ rí sàrà tí ó ṣe lójú títì wọn yẹn tó lọ́tọ̀. Àdúrà rẹ sì ń gbà lórí yẹn ju ẹ̀yin wo ẹ̀yin fàáyì ìyà. Ẹjọ́ ẹ lọ kóra nù dànù. Ó wá ṣiṣẹ́ kó lè bá a kó tún fúnra ẹ ló kọ́ ní àbùkù sí ló fi kàn, àbùkù ló fi kàn. Ṣe lérò ipá àmọ́ tí ń lọ lórí nẹ́ẹ̀tì ni? Dìndìnrín lẹ pé àwọn ẹni tó ń wò yìí ṣá. Ẹni tí ò gba ti Lizzy gan jáde, bó tiẹ̀ ṣojú ayé wọ́n jáde, wọ́n mọ̀ pé ó ṣe tí ò dáa. Àjànàkú àbí kí ló ń jẹ́? Ìwọ ló máa àjànàkú rọ́ yín tẹ̀ ń gbé kiri bí Tọ́pẹ́ ló ń jẹ́ ni. Àṣejù ohun tó ṣe yẹn lẹ́nu jọ́ọ̀sì gbà yẹn kó o sì tiẹ̀ kúkú apọ́lọ́yì. Lizzy jọ torí ọlọ́mọ bínú, mọ̀jì kò bí ẹnu. Ó ní nǹkan kan tí òfin ní jẹ́ kí n ṣe, màá pè é padà. Ọjọ́ kò wà láì Lizzy kò kọ̀ láti yọ̀ǹda gbogbo owó yẹn fún.
Kí ló dé tó máa sọ pé ó ní kankan tí ò sí ní jẹ́ kan ṣe? Grandma ta ni wọ́n? Ah, ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ̀, kò dìgbà tí ń bá níṣòro. When I'm in trouble, you are not there for me. So you now expect me when I free, you want to be my friend? Mo bank Ẹ fi mi lè jàre, tútù bẹ̀rẹ̀. Ọkọ mi wà lálàáfíà, wà níbí báyìí. No, seriously, tó bá wọ bẹ̀ẹ́ Lizzy jọ, ó nìkan tí ò ní jẹ́ kí n ṣe. Ṣé mo ti ṣẹ̀yìn tì tẹ́lẹ̀ ni? Tí wọ́n bá ṣe irú ẹ̀ fún mi ní kí mọ́ tó máa fi kú. Ìgbà ìpọ́njú làámọ̀ rẹ̀. Tí n bá wà ní trying times, you are avoiding me. My problem is not your problem. Even though you cannot help me, don't add to it. Kí la jẹ́ sister fún? Kí la jẹ́ friends fún? Kí la jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò fún? Kí ni mò ń pè láǹtí mi fún? Nígbà tí mò ń sunkún tó lè lomijé ojú mi nù, àfi o tún fẹ́ fi àdánwò tí ẹkún kẹ́kún mi lè pọ̀. Àbí mo wà nínú ìṣòro, kò fẹ́ jẹ́ kó rí ẹ mọ́ mi, tí kìí ṣe pé ìṣòro mi máa affect ẹ. Ah, kí ló wá fẹ́ máa bá mi ṣe fún? Yá, kí ló fẹ́ máa bá mi ṣe fún? Ìgbà ìpọ́njú la máa ń mọ̀ rẹ̀ náà. Tó lè ní Yorùbá ṣe máa ń sọ pé ká díjú ká ṣe bí ẹni kú, ká wo ẹni tó máa sunkún èèyàn. Yorùbá tó máa ní ká bùrìnbùrìn ká fẹsẹ̀ kọ, ká wo ẹni tó máa kéèyàn pẹ̀lẹ́. Sometimes if you don't have money, you act like, sometimes if you have money, act like you broke in front of people that they say they love you. Look at their action. Torí ijọ́ tó bá ti kú wọ́n nìkan. Ìgbà míì dé ọ̀dọ̀ àwọn tó sọ pé àwọn fẹ́ sọ pé ibi ń pa mí ní tí ìjẹun kọ́ máa sọ pé ìwọ wo owó lówó ló à mo ní problem kékeré kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni kò sówó. Imagine now bí èyí mọ̀ṣọ́ ṣe wà yẹn, gbogbo ẹnikẹ́ni tí ò bá wọn ṣe nígbà tó gun ilé Adémi oníkọ̀ díje ṣé fẹ́ bá sọ̀rọ̀ ni àbí kò necessary? Ẹ́ má bá sọ̀rọ̀ later. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ní z ìpàwé agbẹ́dẹ́gbẹ́yọ̀ ẹ̀fà agbẹ́dẹ́gbẹ́yọ̀. No, seriously, káwọn èèyàn máa wá ẹ wá wọ àwọn èèyàn kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń yọjú nígbà tọmọbìnrin yẹn ti ja ogun yẹn àjẹyè, ṣẹ̀ṣẹ̀ wá rán àwọn colleague wọn kankan tó ń kí wọn 3 years ago. Àwọn colleague yẹn ò ní ìgboyà láti kí wọn. Ẹlòmíì máa ń kọ late than never. Ah, kódà I trust Yèyé Mẹ́ṣọ́ herself. Tí bá wà nínú ìṣòro, if you are not there, even though if you cannot help me, please don't add to it. Don't add to it. You now add to it because you want to play loyalty to some people. Mo ti torí ẹ̀ block èèyàn rí lórí media yìí. Tí bá nífẹ̀ẹ́ èèyàn, máa dúró tiẹ̀ tán. Eh? We are here to help ourselves, to support each other. Not that tribulation wá dé, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sáńgbà tó níṣòro, tọ́ta wọn bá ṣe bẹ́ẹ̀ bá ogun yẹn lọ, tí ọ̀tá wọn kú, gbogbo ilẹ̀ máa tọ́ candle, ẹ máa gbé candle orí burúkú sórí péjì yín náà. Gbogbo yẹn lórí burúkú yẹn lẹ máa gbé candle orí burúkú, ẹ máa sọ pé ẹ̀ ń ṣe artist night, artist night fáwọn yàrá yà yín. Èèyàn lórí burúkú olòṣì inú Nollywood yín la máa ti rí àwọn èèyàn tó sick. Ẹni rally round pé ká ní pé bẹ́ẹ̀ ṣe máa ń sáré ṣe òkú, bẹ́ẹ̀ ṣe ń ṣe artist night, wọ́n máa tẹ T-shirt orí burúkú. A ò fẹ́ kó wọ́n á máa lórí obìnrin, a ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ. Ibi òkú nìkan ló máa ti ń rí wọn. A ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ. Ìyẹn ni best jingle tó ṣe láyé yìí. A ò lè rò pé a lè kọrin ìdágbére fún ọ yìí níwòyí kẹ ẹ kẹlẹ lọ kọrin fẹ́ni tó wà láyé tẹ́ ẹ fẹ́ kó lọ ṣe lẹ́sà. Ṣùgbọ́n kọ́ ní kẹwàá kọrin a ò fẹ́ kó lọ, a ò lè rò pé a lè kọrin ìdágbére níwòyí kẹ, a ò fẹ́ kó lọ. Ìtó dẹ̀ wà láyé òun dẹ̀ lẹ́ẹ̀kì tẹ́ ẹ̀yin lè mọ̀ nǹkan tó ń ranjú mọ́ yín tẹ̀ fi bọ́lẹ̀ nu mọ́tò abẹ́ẹ̀rí. A ò fẹ́ kó lọ, ẹ̀rí pọ́n ti manipulate yín. Àwọn TikTok tiẹ̀ ló máa ń lórin yẹn jù. Ẹ̀yin ará TikTok lẹ máa ń lórin yẹn jù. Excuse me. Kéèyàn má tí kú. A ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o, a ò fẹ́ kó lọ. Ìbídùn, a ò lè rò pé a ò lè kọrin ìdágbére níwòyí kẹ̀, a ò fẹ́ kó lọ. Bọ́ èyí tó wà láyé lọ́nìkẹ́ wá kọrin birthday fún pé adúpẹ́ fọlọ́run pé kò kú o, ó ṣọjọ́ òbí láyé, ìṣẹ̀lẹ̀ sá lọ, ẹ dúró kọrin. Kí ló dé tí Mohbad kì í kọ 25? Ta ló wà kí n Ẹ̀ gẹ́ ẹ̀ tiẹ̀ ni ẹ̀ ń gbógun tẹni tó wà láyé. Àwọn tó ti kú, ẹ̀ ń sunkún pé ẹ̀fẹ́ kọ́ lọ, ẹ lọ mú kúso. Ẹ̀yin wèrè yìí, ká ní aburú ló ṣẹlẹ̀ sí ọ̀tá Yèyé Mẹ́ṣọ̀ ń jọ yẹn, wọ́n máa bọ́lẹ̀ nu mọ́tò, wọ́n á bọ́lẹ̀, wọ́n á ṣojú ayé o. Káláburú ló ṣe arábìnrin yẹn jọ yẹn, wọ́n á bọ́lẹ̀, wọ́n á ṣojú ayé. Ẹ́ nonsense and ingredient. Ìkà, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ó lọ́n bá ti ń jẹ́. Èèyàn àfojúfẹ́ ni má fọkànfẹ́ ni. I'm really a social media person, but I don't know what Yeye did to warrant all this. It's because she's successful. Àwọn tí wọ́n successful, ẹ̀yin ni wọ́n kọ́ wá fún wọn. Àwọn tó successful láàrin wọn tí alàgbà Gébú máa ń tọrọ owó, ẹ̀rí kọ́ wá fún wọn. It's because she's successful. And Elédùmarè ló fún. Ká lọ́mọ èèyàn ló gbé ọ̀nà ọ̀làlẹ́ lọ́wọ́ ni wọ́n á ti lọ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á ti sọ di ẹdun arinlẹ̀. But ìdí ọ̀la ẹ̀ lọ́wọ́ á tàn rí wípé báwo ló ṣe ń ṣe, ṣé òun nìkan ni òun lógún yẹn ṣe pọ̀. Àwọn olórí burúkú akóṣìbérò.
Yẹn fún ẹ, ó mọ iye èèyàn tó gba òtẹ́ẹ̀lì fún ni.
So ikọ́ mi lẹ̀ ń kà, mo báǹkì máa ta yín lọ́fà.
Ó mọ iye èèyàn tó gba òtẹ́ẹ̀lì fún ni. Kí ló ń sọ yìí? Àwọn ẹni tó wá yẹn, àwọn ọmọ èèyàn ńlá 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 ni, tí wọ́n sì délé, tí wọ́n á jíṣẹ́ fáwọn èèyàn wọn kó rí pé o ti jáńtẹ́ẹ̀dì. Ó bá àjànàkú kò lè ṣiṣẹ́ mọ́. Irọ́ yín ti dópin.
Yèyé.
Lórí Lizzy ló máa fi mọ́ lórí gbogbo ìwà tó hù yẹn. Àwọn ẹlòmíín náà tí ń bá tún bọ̀.
Ẹ wo, we still need more people to support us. Ẹ̀yin tí a bá fẹ́ join group to celebrate Lizzy Anjorin birthday 2026, the preparation is already started. Àti bẹ̀rẹ̀ látànà. We have diaspora group, we have Nigerian group, and everybody have to be there. Okay, àdè ẹ máa ṣọ, a máa ṣọ. Yèyé Mẹ́ṣọ̀ ló supply wa láṣọ, ló máa supply wa láṣọ. Ṣó ti yé yín? If you want to join the group, you know that you are lovers of Lizzy Anjorin, you want to participate, you are Lizzy Anjorin mother, àbí Lizzy Anjorin sister, you want to participate, send message to me. I will add you to the WhatsApp group. Preparation is going. Next year birthday, we month we fly down. So ẹ̀yin tẹ́ wà ní diaspora, kẹ́ lè tètè mọ date yín láti ra ticket yín, láti fix holiday yín. Mi fẹ́ gbọ́ pé kọ̀ọ̀kan ló ń dá yín dúró. Gbogbo yín lè lọ́ máa ṣe red carpet, fẹ́ máa ṣe interview. You talk about Lizzy Anjorin, let them know she's love, let them know.